Tèmi ni wọ́n fẹ́ gbà, ó lè rí gbà, kò possible. Ṣé ọmọ ni? Ọmọ wípé dọ́là tí wọ́n ₦500 ní $1. Èmi pẹ̀lú ẹ̀ kò sí ẹ̀kọ́ ẹ̀kọ́ sí ìgbà lọ́wọ́ mi, kò sí. Máa ń ná ìjàtijàti.
Irú àpẹẹrẹ wo lélẹ́yìí báyìí? Irú tèmi pẹ̀lú wèrè. Ọ̀kadà, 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 ọ̀kadà. Wo ìjọba gbé mi lọ sọ́dọ̀ Fádọ́lá, ọ̀dọ̀ Fádọ́lá jọ.
Ẹ wo ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n.
Ṣáàtì débẹ̀ ni.
Ọ̀nà yẹn ò yé mi mọ́.
Kò yé yín báwo, bọ̀dá?
Ní gẹ́tọ̀ ọ̀nà yẹn mọ́ jàre.
Ah, bọ̀dá. Bọ̀dá, bọ̀dá, ẹ wo, ẹ sà, ẹ bọ̀dá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run. Ibi tí mo ti wá ó jìnnà, mi mọ àdúgbò yìí dáadáa. Ẹ jọ̀ọ́, bàbá Fádọ́lá ni mò ń béèrè, ilé bàbá Fádọ́lá.
Tó bá ti gbé, tí báyìí bá ti gbé yín sìn, ẹ ṣáà nìṣó, ẹ lọ straight down. Ẹ ti rí àwọn ìyá kan tó ń tata. Tó bá ti débẹ̀, àwọn ìyá yẹn pé bí báyìí ni ẹ lọ. Ẹ máa rọ́pò fẹ́mi mọ́ o.
Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe bọ̀dá. Ẹ ti mọ bẹ̀, ẹ ti mọ bẹ̀ bọ́ ìjúwe yẹn báyìí.
Ẹ wò, mo ti mọ bẹ̀ lóòótọ́, bọ́tí bẹ́ẹ̀ ó jìnnà gan. Tí n bá máa gbé yín débẹ̀, ₦500 ni.
Ah, bọ̀dá.
Yóò dín.
Bọ̀dá, ẹ wò, mi ì lè parọ́ fún yín, ₦200 ló kù lọ́wọ́ mi, iye tó kù lọ́wọ́ mi ni. Ẹ jọ̀ọ́ tó ọ̀dọ̀, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi délẹ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà, ojú náà ló ń rojú ṣàánú. Kò sí wàhálà, máa gbé yín débẹ̀.
Ẹ ṣe bọ̀dá.
Ẹ mú ₦200 wá. Kàdà iná mi tiẹ̀ rí lè mọ̀ nǹkan tó ń ṣe náà tẹ́lẹ̀ ká tó dé tó kàn ṣe àmà.
Ẹ ṣe ìkẹnu.
Ó dé afọ́ òfún òbí lọ́jọ́ tí ń ti kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé.
Ẹ káàsán, ẹ káàsán. Ẹ jọ, bàbá Ifádọ́lá ni mo bèrè nínú abúlé yìí.
Bàbá Ifádọ́lá, bàbá mi nù.
Bàbá yín ni.
Oògùn tí yóò jẹ ewé rẹ̀ ló kù kan.
Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe.
Ẹni tó bá ti ní kán sà tí ó rí bó ṣe yẹ ó rí, tẹ́ni tó sà bá ti sà bó ṣe yẹ ó sà.
Ẹ jọ, ẹ jọ, báwo mo ṣe lè rí wọn? Ibo nílé yín?
Sẹ́rí, ẹ mọ́ bínú arákùnrin. Sẹ́rí, ewé tí mo wá já ní ààrẹ ó di alẹ́ kémi tó kúrò ní ààrẹ. Tẹ́yìn bá ti mọ̀ pé mi ò mọ̀ yín lọ, ẹ ṣe sùúrù nínú kẹ́yìn ó jókòó.
Ẹ wo, mo lè ṣe sùúrù, mo lè ṣe sùúrù. Mo lè sínú abúlé títí dalẹ́. Mo gbọ́dọ̀ padà sékòó lẹ́ni, mo dẹ̀ gbọ́dọ̀ rí bàbá Ifádọ́lá.
Ṣèbójú ń kẹ́yìn ni.
Ó ń kọ́ mi gan.
Ṣèbẹ́yìn ń kánjú ni.
Gan.
Èmi ò kánjú. Tẹ́yìn ọ̀bá ti kánjú bíi tèmi, ẹ jókòó, èmi ò mú yín lọ lé ní. Èmi ò kánjú.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́ yín, mo ti gbọ́ yín. Ẹ jọ, ṣé ọ̀kadà wà nílùú yìí? Ọ̀kadà.
Ọ̀kadà ń bẹ. Ẹ mọ̀ lọ, ẹ mọ̀ lọ síwájú tààràtà.
Ẹ màá rọ́kadà, màá rọ́kadà wájú. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Inú bíbí ẹrú ní pẹ̀rú.
Níbo lọ̀rọ̀ pọ̀ ń lọ? Ṣé ọ̀rọ̀ kẹ́mi mọ nǹkan tí o fẹ́ gbà lọ́wọ́ mi ni tipẹ́tipẹ́? O ti rántí? Ṣé kí n sọ fún ẹ? Búrà àti pátá ni. Kò wá ìyá tí màá kó fún ẹ. Sọrí tí bá ti lò ó tán, tó bá ti sú mi, màá wá kó fún ẹ. Sọrí ọyàn ẹ tí wọ́n ń wò láyé yẹn, màá wá fi kó sókè, kó sókè, kó sókè, kó sókè. Wẹ́rẹ́ ni bàbá yìí, wẹ́rẹ́ ni mo ṣe ń wù èyí. Wẹ́rẹ́.
Bàbá, ogun náà.
Kò mà gbọ́dọ̀ kanlẹ̀.
Bàbá.
Wo bídìí rẹ̀ báyìí kanlẹ̀, ayé rẹ̀ wọ́wé nù o, ọba ayé ara rẹ̀ jẹ́ nù.
Bàbá.
Tó bá jọ kanlẹ̀, wo ọ rí mi lẹ̀ ọ́ pè lówó.
Bàbá, bàbá.
Àkókò fẹ́ tó. Owó dé.
Owó dé, owó dé, owó dé.
Ọ̀la tí gbogbo ayé ọ̀gbọ̀.
Àbí, àbí,
àbí. Mo wí bẹ́ẹ̀ fún ọ. Má jẹ́ ọkànlẹ̀. Ìbọn ọkọ̀ bọ̀. Ọgbélẹ̀. Ọ ti gbé ayé rẹ sọnù sódò. Bẹ́ẹ̀ ni, ọ tún soríire mọ́ láyé. Mi mo wí bẹ́ẹ̀ fún ọ. Mo ní nǹkan ò gbọ́dọ̀ kanlẹ̀, ọgbẹ́ sílẹ̀.
Bàbá, ó gbóná, ó gbóná ní.
Ó gbóná. Dákun, ṣé ọ mọ̀ pé béèyàn bá ṣe sùúrù yóò débi ọlà rẹ̀? Ṣebí wọ́n lọ́lọ́ nǹkan jú? Ẹ wá rí, ẹ rí, àìní sùúrù lọ́ fi ba yé ara rẹ̀. Ọ ẹ máa wá wò ó, kò ju ìṣẹ́jú 2 lọ tó kù tí gbogbo ayé rẹ̀ ó fi dáa. Ọ̀sẹ̀ á bàjẹ́ báyìí.
Bàbá, ó ti pẹ́ kí ni ti pẹ́. Bàbá,
Ẹ bá mi wọ́nà àbáyọ. Bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́, owó mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run mi, ẹ jọ̀ọ́ nítorí ẹ bá ń wá nǹkan mi ta lè ṣe sí. Ẹ jọ̀ọ́, kí ni ìgbóná, kí ni ìgbóná ni?
Wọ́n ṣàánú rẹ̀, wọ́n ṣàánú rẹ̀. Ọ̀nà àbáyọ wà. Ọ̀nà àbáyọ ni pé a tún gbogbo kinní yìí pè lò, ọ wà gbé dání fún wákàtí 3.
Bàbá, ní kinní inú mo gbé kò ju 20 ìṣẹ́jú lọ, gbogbo ọwọ́ mi, ayé ọwọ́ mi ti bàjẹ́ tán, mi ò lè gbé nǹkan kan fún wákàtí 3 mọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọ̀nà àbáyọ mi nìkan ẹ bá mi wá, ẹ jọ̀ọ́.
Ẹ wá, ẹ wá, ẹ láyà o, ń gbọ́dọ̀ ń lọ.
Àyàbí báwo? Wọ́n sọ pé bíi ní ọ̀dọ̀ bàbá Fádọlá ó ní mo ṣe fẹ́ gba ẹ̀yìn wọlé.
Nígbà náà wá ń kọ́ ẹrí mi bí ẹ lè kí mi àbáwá nulẹ̀, wọn sì lè rí yín báyìí. Ẹ bọ́ bí àwọn ẹgbẹ́ yín nù, ẹ jókòó tí wọ́n ń bẹ̀, tó bá ti já wọn àpò yín, ẹ jókòó.
Good afternoon, guys. I just said good afternoon. Ṣẹlẹ̀, mo ń try láti kí n pé.
Ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn olè fi síbí tẹ̀ kí káàbọ̀.
Ẹ sà, ẹ jẹ́ kí n confirm ẹ̀ tán lọ́dọ̀. Tó gbogbo yín ni mo kí pé good afternoon, but ó dàbí ẹni pé wèrè ni wọ́n.
Excuse me.
Ṣé bàbá yìí ń wo wèrè?
I don't understand. Did I beg you to kill me? Ah! No, tell me. Did I beg you to kill me? Àbí o. Kí ló kún ẹ̀ bẹ́ẹ̀? What is your business? Ah! What is your business? Èmi àtẹ̀tí wàá bí tipẹ́, ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀? What is her?
Yeah, ó ti bàjẹ́. Màá mọ níbi ní wọ́n bí àyè mi ti bàjẹ́.
Comrade, comrade.
Ṣé ẹ máa ń rò pé àti lówó ó rọrùn ni? Ọgbẹ́ kìíní dání fún ìṣẹ́jú 15.
Ẹ kú àtàárọ̀.
Ẹ Ìfádàrí, àwọn mélòó ni ẹ kù ń ta?
Àwọn mẹ́rin.
Ah, mẹ́rin.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀rẹ́ mi ò, wọn ò lè dá gbogbo wọn lóhùn lónìí. Èèyàn méjì péré. Sọ fún ọ pé káwọn tó kọ̀ padà wá lọ́la, wọn ò dá èèyàn méjì lóhùn. Ọ wá gbé kinní apẹ̀hùn, kó gbé jáde, kó rè gbé sí ẹ̀gbẹ́ èṣù.
Ó dà bàbá.
Ó ní kí wọ́n ṣe kíá ni o.
Ó dà.
Okun dínú mo mọ̀ pé máa gan ti ń wo wèrè wò títàn wèrè.
Ẹ̀gbọ́n. Ẹ bọ̀. Ẹ ní sùúrù. Bàbá ní pé èèyàn méjì péré làwọn lè rí lẹ́ni. Ọ̀la ẹ̀yin tó kù ẹ máa bọ̀.
Èèyàn méjì kò sí wàhálà. Are you serious? Ṣọ́ọ̀jà wèrè. Èwo ni fífà tó fà mí? Wọ́n mú ẹ rí ni.
Bàbá yẹn bọ́ ṣe
ọmọ ayé ẹ jẹ́ o.
Ìgbà tí mo ń sọ ìbọn látàárọ̀. Mo gbádùn.
Òyìnbó wèrè wo ló sọ?
Ọmọ ìbúté mẹ́ta lèmi.
Látòdì díẹ̀ kọ́.
Náà Ọ̀yọ́ lèmi ti wà.
Látòdì díẹ̀ kọ́. Àbọ̀ ṣí èrè wọ́n.
Bọ́ tó kọ̀ máa bọ́ wẹ̀ máa bá ìjà.
Ní bá dà.
Ẹni sùúrù o, ẹni sùúrù o, ẹni sùúrù o,
Kọ́kọ́ gbé lọ dàrẹ́. Gbẹ́lẹ́ ká máa jọra ìjà rẹ̀.
Ayé kiri. Àbọ̀ ṣí àbọ̀ lórí burúkú kan lè. Ó ṣí èrè.
Bàbá, bàbá, ọjíṣẹ́ yín fún wa bàbá. Ọ̀nà èèyàn méjì ló kù tẹ̀lé dá lò. Èmi àti ẹ̀ náà ni bàbá. Bàbá ẹ dá.
Olórí burúkú lẹ́yìn ni. Àjọ ìṣe ẹ wá sáwọn bí bàbá ẹ ká sọ ẹ wá sáwọn bí. Tẹ́lẹ̀ kí bàbá kọ́lá ìdìbò yìí.
Bàbá ẹ ní sori burúkú o. Èèyàn méjì náà sọ pé ẹni pé kí ó wọlé. Àtẹ̀kọ́ ni mo ti wá o.
No, Ọ̀yọ́ làwọn ti.
Ẹ street kejì lèmi ti wá.
Mi ò mọ.
Street kejì ń bí lèmi ti wá.
Mi máa nu ẹ o.
Tani?
Mi máa nu ẹ.
Ní tani?
Mi máa nu ẹ.
Tani?
Ó dà ẹ bẹ bàbá. Wọn kò yẹ òkú àbí.
Tani olóòkú
Kí ló ṣe mí? Ọjà lérò pé wà ní. Ṣe à ń ṣe rádaràda báwọn.
Mo dáràn mo.
Kí ló mú ọ?
Bá mi, wọ́n ti fẹ́ lù mí pa.
Wọ́n ti fẹ́ lù mí pa.
Àwọn wo?
Àwọn méjì.
Bàbá, èmi kọ́.
Wọ́n fẹ́ lù mí pa.
Èmi kọ́ bàbá, òun kọ́ ló gbé tó láì mọ́lẹ̀ ni.
Bá mi, ẹ ṣe kí ni ẹ fún wọn?
Irú èwo ni kí n ṣe fún ọ?
Èpè wọ́n rìn lọ. Wọ́n rìn lọ.
Kíta ní nìkan. Kíta ní ọ̀rẹ́.
Èmi èjì. Èjì kò rìn lọ.
Kí ló ṣe máa rìn lọ? Kí ló ń sọ ọ̀rẹ́ mi? Fine boy, fine boy.
Jọ.
Fine boy.
Wọ́n dáadáa, òun ló láì mọ́lẹ̀, kò ń ṣe mí.
Èmi
Abéjì.
Ẹgbẹ́ nu sọ. Ẹ wá gbọ́ o, tí n bá tún gbọ́ nǹkan kan lẹ́nu yín, n ò ní ṣépè fún yín, n ò ní kẹ́ ẹ lánàá ni. Ọ̀dà, ìwọ àti wọ.
Thank you, sir.
Àtẹ̀mí náà.
Àti ìwọ náà. Sọ wá rí wọ, ìwọ máa lọ lónìí. Tó bá di aago 7 òwúrọ̀ ọ̀la, kó kàn mí lára ń bí. Tó bá lé ìṣẹ́jú kan,
Ó dà bàbá.
ayé rẹ̀ bàjẹ́ nù.
Ẹ ṣé, ẹ wò fẹ̀rẹ̀ ní àárọ̀ ọ̀la, èmi lè máa kọ́kọ́ rí. Ẹ ṣé.
Nbóde. Ẹ jókòó. Kí ni tó lọ́ọ́ bá wá?
Bàbá, tí mo bá wá bàbá, ẹ jẹ́ káwọn méjèèjì jáde kí n sọ bí tíṣòro ayé mi ti bẹ̀rẹ̀, kí n sọ bí tó dé. Mo jọ́kùnrin ni mo fi jókòó báyìí, ká ní kí n ṣe bẹ́ẹ̀ ni àti worst jù báyìí lọ.
Ọ̀dà, ìwọ ńkọ́, kí lọ bá wa?
Ẹ sà, ṣe tí ẹ rí tí ó jẹ́ pé mi ò lè sọ nǹkan tí mo bá wá sà. Ìwọ tó bá jẹ́ pé bíi comrade nìkan ló wà bí, because ara wọn balẹ̀, is a gentle person. Mo lè sọ̀rọ̀ ilé ayé mi ṣojú wọn. Ṣùgbọ́n ẹni tó wá jókòó tì mí lẹ́gbẹ̀ẹ́ yìí. Ah!
No, listen, listen. See, I don't get it. Why do you force ara ẹ láti dọ̀rẹ́ mi?
No.
Are you alright?
No, sir.
Ibo láti mọ́ra tó ń sọ para mi balẹ̀ wí?
Ara wo tí a ń pọ́n yín lé tẹ́lẹ̀ ni owó wà ní.
Jọ, please hold that it. Jẹ́ wà lára ẹ, please. Please.
Comrade oṣù.
Please.
You are not even a comrade. I take my word back. You are not even worth a councillor. You are not even a councillor. Abeg ìjọ
Ẹgbẹ́nu sọ́hún.
Ṣé ti rí ìdí tẹ́ fi gbọ́dọ̀ lé àwọn wèrè méjì jáde kẹ́ lè attend sí mi?
You must be stupid.
Ṣé ti yé yín?
You must be stupid.
Kò lẹ́kọ̀ọ́.
Ṣé wọ́n yọ kúrò ní olórí burúkú ọ̀hún ni? Nígbà tẹ́ ẹ̀ ranjú mọ́ra yín, ranjú mọ́ra yín ní ìsìn, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé nǹkan kan wà tó pa ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta papọ̀?
Àmọ́ra rí.
Ẹ mọ́ra rí, ẹ ò rántí ni, ẹ sì mọ̀ pẹ̀lú. Ní ọjọ́ kẹta oṣù kẹta inú ọdún tá a wà yìí, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ gba arábìnrin arẹwà kan, ẹ gbà á lálejò ní ọjọ́ náà ní ọ̀tọ̀ọ̀tọ̀.
Ladies and gentlemen, mo actually appreciate that comic relief. But mind you, ṣẹ́rẹ́ ni tí mò ń ṣàtótónu lórí ẹ̀ látàárọ̀ is no other than Mr. Bamidele Akin Bamitale.
Oh. Congratulations.
Congratulations.
Take it. Congratulations. Wow, God. That's good.
Oh. Anyway, commendation yẹn wá wá lásán o. It is not a dry one. Now, Mr. Bamidele here has been promoted to the post of supervisor.
Wow.
And I tell you, promotion yẹn ò wá ń ṣe dry one. It comes with compensation of a whooping 5 million naira.
My God! No! Take it once again.
Bamidele, congratulations. And you know I like you.
Mr. Bamidele. Yeah.
Thank you, God. Sir, I don't even know from which words to choose from because I am lost for words right now.
Mo tún fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín, sir. Ẹ ṣé gan, sir. Inú mi dùn gan ni, sir. Mo appreciate nǹkan tẹ́ ṣe fún mi, sir. And to the team, mo fẹ́ fi opportunity dúpẹ́ lọ́wọ́ yín because bí mo ṣe wà, inú mi dùn láti wà opportuned láti ṣiṣẹ́ láàárín yín.
Oh, don't mention on my side.
Because bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ yín déédéé, òun ló help ilé iṣẹ́ láti máa gòkè sí. Ẹ ṣé gan, ẹ ṣé gan. And sir, for the promotion, I want to assure you wípé mi ò ní disappoint yín. Ẹ ṣé gan, sir.
Yeah, Bamidele, the reward for hard work is hard work. Yes. Like I said earlier, take your time off. Go and enjoy this, okay?
Okay.
Close anytime tó bá wùn ẹ́.
Hello, hello, mommy. Yes, ma. Yes, ma. Mo ní kí n kí yín ni. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ tún fẹ́ yọ ayọ̀ nǹkan tó ṣẹlẹ̀ níbi iṣẹ́ lẹ́nìí fún yín. Bẹ́ẹ̀ ni, wọ́n ti promote mi mà. Bẹ́ẹ̀ ni, mommy. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà. Wọ́n tún fowó sí o. Owó wà ń bẹ, ẹ bá mi dúpẹ́ o. Ẹ bá mi dúpẹ́ gidi gan o. Àdúrà yín náà ló ń gbà lórí mi mà. Bẹ́ẹ̀ ni mà. Yes ma. Yes. Yes ma. Àmín, mommy. Àmín mà. Ṣìnà kẹ̀. Ọlọ́run ti yọ gbogbo yẹn kúrò láyé mi. Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kí n rírú ẹ̀ mọ́. Yes ma. Yes ma. Wow. Ọmọ ló sẹ́ẹ̀tì. Màá pè yín padà, màámi. Màá pè yín, màá pè yín mà. Màá pè yín. Hello?
Hi.
Sorry to disturb you, but I'm just curious. Kí ni fine girl báyìí ń ṣe nínú oòrùn ní hour yìí?
Mo ń wá mọ́tò ni.
Mọ́tò kẹ̀? Ah! Ọmọ tó bá fine tó dùn bíi tiẹ̀ báyìí kò yẹ kó máa wá mọ́tò nínú oòrùn yìí. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Jọ, fún mi ní opportunity láti please ẹ. Let me just go out of my way to please you. Ibikíbi tí o bá ń lọ, ìwọ kàn sọ. Let me take you there. Jọ, fún mi ní chance yẹn.
Anyway, kò ń ṣe nǹkan tó bàbàrà bíi ti àrírí. Kò sí wàhálà.
Ah, thank you, thank you. Come in, come in. Come in. Pẹ̀lẹ́. Ah! Irú ọmọ tó dùn báyìí kò yẹ kó máa wà nínú oòrùn. Ah, baby, mi mọ bó ṣe ń ṣe mi ò lọ. But mo respect maturity ẹ̀ gan gan ni o. Ah, but nínú mi, ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ, mi ì dẹ̀ mọ bó ṣe máa take ẹ̀. Ó wù mí kémi àti ẹ lọ síbì kan tá ti lè sọ̀rọ̀ because ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ẹ.
Well, like I said, ìyẹn ò kí ń ṣe nǹkan bàbàrà tàbí nǹkan tí ojú òye tí rírí tẹ́lẹ̀. Okay, let me put it this way. Èmi á mú ẹ lọ sí ibì kan tá ti lè jọ jókòó, tá lè ti sọ̀rọ̀ dáadáa. Ìyẹn ńkọ́?
Thank you. Kò sí wàhálà. Is this the place? Such a wonderful environment.
Yes, it has. But mi ò nílò ju an hour lọ níbí báyìí.
Ah, bó jẹ́ 30 minutes gan ló fún mi, ó ti tó mi.
Yeah. Okay, let's go.
All right, after you.
Thank you very much.
Hi.
Welcome, sir.
Yeah.
I'm sorry.
Ẹ ṣe bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ bí báyìí. Not really, ma, because ó ti tọ́jọ́ 3 kan náà tí mo ti wà níbí báyìí. Torí èmi tí máa ń wá bí tẹ́lẹ̀ mi ìbẹ̀rù ojú ẹ̀ níbí báyìí.
Èmi náà ò rò pé mo rójú yín rí rárá.
Okay, anyways, a fẹ́ lodge
Okay, a ní standard, a ní comfort room.
No, má ṣe ìrọ̀rùn.
Okay.
Fún mi ní room 3, yàrá kẹta.
Room 3.
I must tell you this, o ní class.
Ẹ jẹ́ kí n mú yín.
No, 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 má worry, má ṣe ìrọ̀rùn. Yeah.
Enjoy staying, ma.
Bye.
Ẹ kúṣẹ́ o.
Mo ṣẹ̀ṣẹ̀ wá gba ọ̀rọ̀ tí wọ́n sọ pé nǹkan tí èèyàn bá máa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ kò ní ṣe wàhálà kó tó rí. Because bí mo ṣe wà nínú mọ́tò tó rẹ́rìn sí mi tá fi débi, tó ó múnú mi dùn gan. You just tell me whatever you want. Ìwọ jẹ́ kí n mọ̀. Let me know what you want. Ó mọ̀ ọ́ tó ṣẹlẹ̀, jẹ́ kí n jẹ́ kó mọ̀. Wọ́n ṣẹ̀ṣẹ̀ promote mi bí iṣẹ́ lẹ́nìí ni. Yes, wọ́n wá promote mi lásán, wọ́n tún wá fún mi ní ₦5 million. So ìwọ sọ fún mi, nǹkan wo ló lè sọ pé o fẹ́ tí mi ò ní lè provide? You just tell me, name it.
Nǹkan tí mo fẹ́ ó ju owó lọ.
Ìwọ fún mi gbọ́, ìwọ kò ní tì mí. Sọ fún mi, kí ni nǹkan náà?
Ṣé o lè fún mi ní ayé ẹ?
Ayé mi? Ṣòro bá yẹn sọ̀rọ̀ yìí níbi tá a wà yìí, lákòókò yìí, bí mo yẹn ń bá ẹ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìwọ ló láyé mi. Gbogbo ìwà ayé mi, gbogbo nǹkan rí tí mo fẹ́ ṣe láyé nísìn àti ní ọjọ́ iwájú, mo fún ẹ. Kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ.
Mo fún ẹ ní gbogbo ayé mi. Nǹkan tó bá ti wù ẹ́ lọ́kàn láti fàyè mi ṣe ni kò fi ṣe.
Ó ṣe.
You are welcome. You are welcome.
Ah! Yeah! So, so sorry to have kept you waiting. I'm sorry. Yeah. Good day. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi. Ẹ má bínú sí mi. I know my situation with traffic and stuff. I should have been here before you people, naturally, but ẹ jọ̀ọ́, please just forgive me, please. Báwo ni gbogbo ẹ? Thank you. Thank you very much.
Ẹ wẹ́, àwọn nǹkan dáradára tẹ́yìn náà ti ṣe sílẹ̀. Òun ló fà tá fi decide pé ẹ̀yin la máa fún iṣẹ́ yìí.
In fact, sir, ẹ jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ wa. Tó bá yẹ pé aago 4 lẹ tó dé, a máa dúró dè yín ni.
That's good. Good to know.
All right.
Sir.
Okay.
Ẹ kò má lè láti bá a sign sí ìsàlẹ̀.
Okay, sir. Okay, sir. Wow. This is good.
Exactly.
This is for real. Oh, that's good. Okay, let me just.
Sir, mi ò mọ̀ bóyá Mr. Bayo gbàgbé àti sọ percentage tiwa fún yín, sir.
Come on. Come on. I've been in business for a while. Of course, I know. I know all these things work. Mo mọ nǹkan tó yẹ kí n ṣe now. 10% as usual, no problem. I'll do that.
Not at all this time around, sir. Ṣe rí eléyìí, ó yàtọ̀ sáwọn eléyìí tá a ti ń ṣe, sir, because ojú tó wà lórí eléyìí ó pọ̀ díẹ̀ gan.
Yes, it's true. 10% yẹn máa fẹ́ kéré, sir. Because èrò pọ̀ bẹ́ẹ̀, ẹ máa ní láti add kan.
I understand.
Okay.
The country's factor. Of course, no problem. I'll fix it. I know what to do about that.
All right, sir.
I know what to do about that.
All right, sir.
Okay. Okay.
All right, sir.
This is good.
Okay.
Hi. Thank you so much. Thank you so much.
Welcome, Well, Lọ.
Thank you so much. Thank you so much.
Yes, because àwọn tí ẹ̀rí tí wọ́n jókòó wọ́n ṣe ń travel lórí.
No, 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 no. No, definitely.
In fact,
most definitely.
Comrade.
Eh? Oh, most definitely.
Comrade.
Mo assure yín pé bó máa ṣe rí nìyẹn. I'm just too happy. I'm just too happy.
All right, ah, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin ò tí ì lọ ni.
Of course, mo ń lọ sí, mo kàn fẹ́ make sure pé yín lọ náà ni.
Àbí ẹ lójú mi báyìí? Ọkọ máa lọ jẹ́ wípé ẹ̀ ń retí ẹnìkan tó fẹ́ wá celebrate nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú yín.
Listen, listen, Mr. Bayo. I'm a perfect gentleman. And as a gentleman that I am, ó wà very, very but mi pé kì í sìn yín wọnú mọ́tò kémi tó move. No, mo ní ojú kankan bí. No, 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 I'm not that kind of a guy. No, no, no.
Okay, no problem.
And as for the celebration you're talking about, I must celebrate.
Of course.
Because it calls for celebration.
Exactly.
No, no.
All right, sir.
Okay, thank you so much.
Okay.
Thank you so much. I appreciate you.
All right. Thank you. Okay, let's go.
Nice. Yeah. Bọ̀bọ̀ ìfẹ́ ká mi ṣá. Ó dà pé òun náà sharp. Jẹ́ nǹkan kan fi eléyìí sínú mọ́tò náà kí n padà lọ. Excuse me. Excuse me, please. Excuse me, excuse me, excuse me. I'm sorry, please. I'm very sorry for bumping into you. Actually, I saw you inside before. Mo wá tún padà sílé, mo wá rí ẹ all of a sudden. Ni mo fi rush jáde and I'm so, so happy. I am very, very happy. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo tún rí ẹ. Mo tún rí ẹ báyìí. I'm happy. It is a good day. Listen, ṣé o ń gbọ́ mi? Kò sí ọkùnrin náà lé ayé yìí. Kò sí ọkùnrin náà lé ayé yìí tó máa rí ẹ tí ò ní fall in love. Babe, do you know what you are? You're a paragon of beauty. You're a paragon of beauty.
Of course, èmi náà rí ẹ nínú ilé náà.
You saw me?
Yes, of course I saw.
I was winking. Mo ń ṣe báyìí, mo ń ṣe báyìí, mo ń ṣẹ́jú báyìí, mo ń ṣẹ́jú báyìí.
Èmi náà rí ẹ.
You saw me? Oh, that is good, that is good. See, please, please, don't mind me. Don't mind me. Ó dàbí electric shock sí mi ni. You see, there's something about you. Ó dàbí pé mo róbìnrin rí ni. But you are just too beautiful. Please, allow me, allow me, allow me to. Ọmọ, ká padà sínú ilé. Kí n ṣe fàájì fún ẹ, you understand? Kí n ṣe fàájì fún ẹ. Ká mọ́ra wa better. That is all I want from you.
Well, mo wá dúró dèèyàn níbí báyìí ni. Ẹni tí mo dẹ̀ wá dúró dè kò wá responsible, so mi lè padà wọnú ilé yẹn mọ́.
Oh, see, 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 I can tell. Ẹni yóò wà responsible for it. Ó sì máa fi irú obìnrin bí ìwọ yìí lẹ̀. A beautiful girl like you, waiting. He kept you waiting. But you see, what I'm saying is, èmi fẹ́ mú ẹ better, we can just sit down, relax. You understand what I mean? Wo, èmi ò sí lára wọn tó ẹ pé kò máa róbìnrin lọ́nà tó máa ta sí. No. Mo rí pé o ní class. The same class láwà. You understand? I'm very, very classy. Nítorí mo fi wá, please. Please. Yes.
Fine. Ó fẹ́ mọ̀ mi.
Okay. Yes, yes.
Yeah. Tí èmi pẹ̀lú ẹ̀ bá tiẹ̀ máa jókòó, tá a bá jọ máa sọ̀rọ̀, kò ní jẹ́ irú bíbá yìí. Mo ní somewhere else tó better ju bíbá yìí lọ ká lè ti sọ̀rọ̀.
Like, seriously?
Yeah.
Fine, fine, my dear, fine. Anywhere, listen, anywhere you want to take me to, máa lọ. You understand? Tó bá nílé ẹ, I'm ready. Tó bá nílé cousin ẹ, ilé uncle ẹ, family house, swimming pool, anywhere. I will drive you there, my dear. Please, I just want to know you. I'm happy. Oh, please forgive me, please. I forgot my manners. My name is Comrade Kayode, but you can call me Comrade. Kí lórúkọ ẹ?
Òrékelẹ́wà ni wọ́n máa ń pè mí.
Òrékelẹ́wà.
Yeah.
Òrékelẹ́wà. A beautiful name for a pretty lady like you. Mo ní pẹ̀lú Òrékelẹ́wà. I'll call you Oreke baby. Oreke baby. Oreke baby. Oreke baby, please just wait for me here. Eh, just lọ gbé mọ́tò wá. Eh? Then I'll come back and what is wrong? What is wrong with me? Ìfẹ́ ti fẹ́ pa mí. Mo ṣe máa fòrékè baby lẹ̀ sí mi. Eh? Please, mo ò lè fi ẹ́ lè yàtọ̀. Jẹ́ àjọ lọ sínú mọ́tò mi. Let's. Oh, ti wà pretty ju pé kí n fi ẹ́ lẹ̀ sórí títì lọ. Please, let's just go in there. I'll get there. Anywhere tó bá fẹ́ lọ, anywhere. You understand? Anywhere. See, listen, listen. I'm a very, very good man. Good man. Oh God. All my life I've been searching. Mo ti ń search. You understand? As a matter of fact, mo regret any. Today has been a very, very, very good day. Baby, you see, Orekelewa, orúkọ ẹ yẹn. You see, Orekelewa, ó ní different meaning. Ká pé French citizen ní ẹni, pé France ló ti wá. La Beauty Oreke lórúkọ ẹ máa jẹ́.
Room 19 ó ti wà occupied.
Okay.
Room 20 náà wọ́n ti gbà, 24 náà ó ti lọ.
Okay.
But àwọn kan pè mí, wọ́n náà wọ́n ń bọ̀ o. Tán bá wá dé, á jẹ́ pé a máa wà ní full house lẹ́nu nìyẹn.
Ah, ìyẹn lè wà okay.
So kò sort it out.
All right.
Ẹ kúṣẹ́ o.
Oh, you're welcome.
Thank you. Ṣé kò sí nǹkan kan ṣá?
Rárá mà, ó kàn dàbí pé nǹkan kan wà lójú yín, àbí wò rí ni?
Good day.
Good evening, sir. Good evening, sir.
This place is lovely, dear.
Yeah.
I love this place.
Ó wà òkè gan.
Thank you, sir.
Oh, thank you so much. Àwọn yàrá wo lẹ ní?
Any standard room, luxury suite, executive suite.
Ẹ wo, ẹ má worry. Ẹ fún mi ní room 3, yàrá kẹta.
Oh, room 3. All right.
No problem. Are you sure about the room?
Ó wà okay.
Oh, they were okay.
Yes.
Okay, I trust you. Oni class.
All right, ẹ jókòó sir, ẹ jẹ́ kí n pè yàn kan kó wá mú yín lọ síbẹ̀, sir.
Ẹ má worry, ẹ mú kí yẹn wá.
Wọn ò ní gbà.
Sorry, excuse me, excuse me. Kí ló mean by wọn ní gbà? I don't understand.
Kò sí nǹkan sir, mo kàn fi pé ṣé kẹ́ dúró ni àbí kán mú yín lọ.
Come, listen, listen. Ṣó ti rí face níbí rí?
Ah, not at all.
No, no, tell me. Ṣé wọn náà ti rí face níbí rí? This is my baby. She recommended this hotel. And so far so good, this hotel is very, very lovely. Mo like hotel yìí gan. Baby mi wá insist, ó lóun fẹ́ room 3. Yàrá kẹta. So yàrá kẹta it is. You understand? Ẹ̀yin má worry nípa cleaning, okay?
All right, sir. Yes.
Which way there?
Let's go.
Okay, darling. Okay, can you nice time? Eh?
Yeah, thank you, sir.
Okay, there. Oh, see, baby. See, baby, wait.
Hey! Hey!
Sister Funke, kí ló ṣẹlẹ̀ gangan gan?
Ah, hey, ojú mi ò lè tàn mí jẹ. Sórí same lady tó tẹ̀lé máa yẹn wọlé. Èyí tó wá síbí báyìí kò tí ì lè ju some hours ago lọ tí wọ́n gbé wá síbí báyìí. Ah, mo tún wá rí tó tún padà wá pẹ̀lú another person jọ kí ló aṣọ fẹ́ para ẹ̀ ni.
Ẹ wá, ẹ jọ kí n tí. Ẹ nà ó, kí ni tiẹ̀, kí ló kún ẹ̀ bẹ́ẹ̀? Ṣé bó tẹ̀ ọ́ ló ti ń ṣiṣẹ́? Ẹ ìbò tó ń ṣiṣẹ́ ló tó mọ̀ pé ojú àmàríwò nǹkan tó ń rí àbí jọ nǹkan tó bá fún ẹlẹ́mọ̀ ṣọ̀ṣọ́ òun ló máa ń ṣọ́. Ẹ jọ ẹ fèsì iṣẹ́ yín, ṣe ti gbọ́? Room 3 àbí iṣẹ́ ìbò room 3 lọ gbà. Ok, room 3.
Irú kò sí kankan bẹ̀.
3.
Oreke baby. My dear, why are you seated on the sofa? Tí bed wà ń bí. Oh, look, my dear, listen. Sorry, ayé ò sí lórí chair tó wà yẹn. Orí bed láyé wà. Have you forgotten? You told me that you have just an hour láti bá mi ṣe fàájì, gbogbo fàájì and everything, ká ṣe gbogbo ayé. You understand? Ó tún wá lọ jókòó sórí chair. No, kò blend. What do you think? You understand what mo tell you so? Because you told me pé you know many places to fẹ́ lọ. Then why do I feel wà lórí chair? Understand?
Comrade Kayode.
Oreke baby.
Lóòótọ́ ni mo sọ fún yín pé mi ò ní time láti lọ pẹ̀lú ẹ púpọ̀.
Okay.
But you're a good looking man. Yes, you're handsome, you're charming. Mo dẹ̀ mọ̀ wípé ladies man ló máa jẹ́. Àwọn obìnrin máa like ẹ gan náà.
Ha! Oreke baby. Wo gbogbo terms tó fi qualify èmi nìkan that I'm good looking, charming, ladies man. Ah! Ọmọ olójú, olójú, listen baby, let me tell you something. Fún nǹkan tó ṣe yìí, fún nǹkan tó sọ yìí, fún nǹkan tó rí nípa mi, ipò olójú láti rí pé I am a complete man. Anything tó bá fẹ́ ní ayé ni mo ready láti ṣe fún ẹ. I am ready to spoil you. Look, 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 listen to me, listen to me, just listen to me. Sórí ibi tó ti rí mi hotel yẹn, mo wà bẹ̀rẹ̀ àṣefàájì o, no. Mo yẹ ṣe sign contract ni. I just signed a ₦25 million contract. More to come in days. Ma sign more, more. See, I repeat, read my lips. Anything tó bá fẹ́ ní ayé yìí ni mo ready láti ṣe fún ẹ. The only fault tí mo kọ̀ rí right now pé ìwọ ló mú mi wá sọ́tẹ̀ ẹ̀ fún ẹ, and I'm not down with that. Listen, mo fẹ́ rí ẹsẹ̀ lọ́tẹ̀ẹ̀lì yìí mọ́. As a matter of fact, mo fẹ́ kó gbàgbé orúkọ hòtẹ́ẹ̀lì. Don't come here again.
Ó kàn ń pariwo owó, owó, owó. Nǹkan tí mi ń fẹ́ ó ju owó lọ.
Nǹkan tó fẹ́ ju owó lọ. Oreke baby, Oreke baby, gbogbo ayé mi mo ti fà lé ẹ lọ́wọ́. Gbogbo ayé mi, gbogbo ayé mi, gbogbo ayé mi, gbogbo ohun tó da nínú ayé mi, mo fi lé ẹ lọ́wọ́ lónìí, mo ṣe bó ṣe wù, mo ṣe bó ṣe wù.
Kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ.
Take my life and let it be. Sori, ìgbésí ayé mi lo bó ṣe wù ẹ́, ìwọ ló ní mí. Ayé mi mo ti surrender ẹ̀ fún ẹ. Kí ló fẹ́? I take ilé ayé mi, ìwọ ló ní. O ti gẹ̀ mi ti di carbon copy báyìí, ìwọ lọ original. Just take my life and use it anyhow you like.
Are you serious?
What are you saying? What are you saying? Kí ni o lè ṣe fún love? Love là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. We are talking about love. Àní kò bẹ̀rẹ̀ sí ni máa lò lé ayé mi bó ṣe wù ẹ́, o ní bóyá mo serious. I am serious. Oh. Take lo mi bó ṣe wù ẹ́. Èmi tí mo nà ayé gan mo mọ́ lò. Ẹ́ kí n má waste ayé yìí, ìwọ ló ní. Ẹ́ take my life and let it be. Eh? Yes. Take my life and let it be. Eh? Yes. Ah!
Ai! Ah! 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 Ayé mi bàjẹ́ bàbá. Mo ti rántí èmi ni tèmi bàjẹ́ jù. Èmi láyé mi bàjẹ́ jù bàbá.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run alágbára, bàbá má jẹ́ ká dẹni lẹ̀, Olúwa má jẹ́ ká dẹni lẹ̀, Ọlọ́run má jẹ́ ká dẹrù ẹ̀yìn, má jẹ́ ká dẹrù ẹ̀yìn, má jẹ́ ká dẹni lẹ̀, má jẹ́ ká dẹrù ẹ̀yìn. Olúwa ṣèyanu fún wa, Ọlọ́run ṣèyanu, ṣèyanu, ṣèyanu tójú máa rí, ìyanu títí máa gbọ́, ìyanu tí gbogbo ayé máa ròyìn kí Olúwa ṣe fún wa. Má jẹ́ ká ọmọ rẹ dẹni lẹ̀, má jẹ́ kó dẹrù ẹ̀yìn.
Praise the Lord!
Hallelujah!
Yeah, ó wọlé, ó wọlé, ó wọlé, ó wọlé, gbà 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 gbà, mo ti rí aláàtì ₦25 million ti wọlé.
Praise the Lord!
Hallelujah! Wo o tí mo ti ń dúró, o tí mò ń dúró de lọ́fíìsì rè láti ìjẹta tí mò ń wọlé lóru lóru lóru, o tí mò ń dúró fún rèé, o lọ́lọ́run ṣe fún mi. Ṣé wàá rí eléyìí kékeré ni o, ìkan tún wà, ₦35 million nìyẹn, ₦35 million. Fọ́ọ̀mù kan wà ní wọ́n máa fún mi, tí n bá ti fill fọ́ọ̀mù yẹn tó báyìí, tó bá ti lè sign yẹn, ó ti tán, ó ti di tèmi nìyẹn. Bẹ́ẹ̀ni.
Ó ti di tiyín.
Kó yà di tèmi.
Ṣùgbọ́n eré àpẹẹrẹ àdúrà báyìí, ààwẹ̀ àtàdúrà lọ́jọ́ 7 tí mo gbà yìí, ṣé ibi tó yọrí sí báyìí?
Ìyálàdúrà, mo ti rí i.
Olúwa ò ṣeun.
Olúwa ṣeun.
Mo dúpẹ́. Ọkọ mi, ẹ̀yin lẹ máa gbà. Ẹ̀yin má worry.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ọlọ́run bẹ. Sẹ́mi ẹ̀ sí wa ló máa gbà jọ máa
Lágbára Ọlọ́run, a máa gbà á. Ìyálàdúrà.
Mu díẹ̀ bẹ́ẹ̀ kó jẹ́ kémi náà mu.
Ìyálàdúrà.
Wọ́n má worry.
Olúwa jọ̀wọ́, tí ₦35 million jẹ́ kó tún bọ́ sí mi lọ́wọ́.
Ó sì máa bọ́ sí, ó tẹ̀ ti bọ́ sí ná. Ó ti bọ́ sí nítorí pé Ọlọ́run wa, Ọlọ́run aláṣẹ ti di.
Ah, my dear, ọ̀rẹ́ mi kan ló ń pè mí, ó lè jẹ́ nítorí ọ̀rọ̀ ₦35 million tí mo sọ fún ẹ̀sìn ló ṣe ń pè.
Ẹ receive, ẹ receive.
Má jẹ́ receive ẹ̀ ń bí ọ̀rọ̀ business rẹ̀, jẹ́ receive ẹ̀ ń ta. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Olúwa ò ṣe.
Ah, Ọlọ́run òwò. Hello, Jùwọ́n. Bó ṣe rí gangan nìyẹn o, mi mọ̀ pé ìwọ náà ti gbọ́ bọ́ọ̀dì send ẹ̀ sí mi ₦25 million ní o.
Ọ̀rẹ́, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, owó ti dé, ọkọ̀ wàá ṣeré. Owó lálà sọ̀rọ̀ yìí, ẹgbẹ́rẹ́ lè ṣá mi ò ṣe ní gbọ́ bolúwa gangan aláti celebrate gidi gan.
Ẹ jẹ́ kó dọ́là.
Ọ̀la bíi ti báwo? Èní gangan là ń sọ̀rọ̀ yìí náà, èní gangan ní ìjọta bá ti rí bí báyìí níbí wọlé.
Mo ti wà lé pẹ̀lú ìyàwó mi, báwo ni mo ṣe fẹ́ ṣe? Kí ni mo fẹ́ sọ fún? Ibo ni mo fẹ́ sọ pé mò ń lọ?
Sọ́kọ̀ tó ń jẹ́ kó yé mi sí ni pé ìyàwó ẹ̀ gangan ló wà behind owó tó gbà.
Kí ni túmọ̀ gbogbo yẹn pé ìyàwó mi ló ń control mi? What's that?
No, pé jẹ́ nìyẹn náà.
Ìyàwó mi ṣe máa control mi? Ah, màá dé wá wá síbẹ̀ yẹn sìn.
Better. Ah, bọ́kùnrin gidi ṣe ń ṣe gangan nìyẹn.
Tó bá jẹ́ ọ̀rọ̀ kọ̀rọ̀ tí ẹ ti ń sọ jáde nìyẹn, wàá rí mi ń bẹ̀ yẹn sìn sìn sìn.
Àjàfọ̀ gbéra wá ṣeré ọmọ mi, kò sí wàhálà.
Ó níra níjọ gbé gbogbo ẹnu ẹ̀ sọ̀hún. Kí ni mo fẹ́ sọ ooo?
Kí náà sọ?
Ó ọ̀rẹ́ ò fẹ́ yé mi báyìí o, mi ò ṣú ọ̀ bóyá o máa wá, mi ò ṣọ́.
Ṣé nítorí wọn kọ́ ló ṣe sọ pé kí n pe babe yẹn ni?
Ọlọ́mọdé àríbi kò yé yín, àmàjọ gbólúwaga pẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Òun náà ló tóbi jù, gbígbólúwaga ó dẹ̀ dára lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ewu ti wà o.
Ewu báwo?
Mo ní láti sáré jáde báyìí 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 báyìí.
Lóru yìí?
Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ ₦35 million yẹn ni o. Kò yẹ sí ọ̀rẹ́ mi tó pè mí sínsìn, ó láwọn kan ti ń fẹ́ ṣojú méjì lórí ọ̀rọ̀ owó yẹn. Ó ní àfi kí n máa bọ̀ sísìn ká tètè wá yanjú ẹ̀, nítorí gbogbo time ta ní lórí ẹ̀ náà gbọ́dọ̀ ju èní sí ọ̀la lọ́jọ́ 2 péré náà ni.
Ah, ẹ wò, kò sí wàhálà, Kristẹni ni mí, mo dẹ̀ di ọ̀pá mi mú.
Ẹ̀yin àdúrà.
Bẹ́ẹ̀ ni.
Kájọ fi jagun ni.
Màmá bá yín fi jagun, ẹ̀yin máa lọ ń tìyàn.
Ìbànújẹ́ ò ní jẹ́ tó ní.
Àmì àti ìdílé wa.
Ó ṣe.
Kọ́ mi, kọ́ mi.
Thank you.
Ẹ ṣé.
Thank you. Jẹ́ kí n tètè lọ change aṣọ mi. Ṣùgbọ́n.
Olúwa, Olúwa Ọlọ́run lágbára, ó ṣe mo dúpẹ́.
Kí n tún mọ gbogbo eléyìí tó yẹ kí ó bẹ̀rẹ̀ gbogbo rádàdà ẹ o. Ah, kí ni? Sókè jòsè kẹ́ ni.
Ó ṣọ́ra ajé ni.
Ọlù ajé wèrè wo nìyẹn? Ah, what's this? Ó dẹ̀ náwó aṣọ. Ah, ah. Ṣé lára àwọn ọmọ lébélébé tó sọ náà ni?
Grade one lélẹ̀.
Lórí ẹ̀ fà mí lórí bí kó máa yọ ni. Wo ọ̀rẹ́ mú bọ̀ ni.
Aláwọn òṣèré ti
Mo ń bọ̀. Sorry there. How are you there?
I'm good.
Nice one. Sorry to disturb you. My name is Okunlawon.
Òrékelẹ́wà ni àwọn ọ̀rẹ́ mi máa ń pè mí.
Beautiful name. Òrékelẹ́wà indeed.
Yeah.
Ah, wọ́n rí ẹ̀kan tó sọ ẹ bẹ́ẹ̀.
Bí guy yẹn bóyá sígbọnlẹ̀ látòkè délẹ̀ yẹn, mo fẹ́ feel figure yẹn, mo fẹ́ feel Roscoe gangan ni.
Má worry o, fọkàn ẹ̀ balẹ̀. Ah, ó padà wọ̀.
Ṣé mo ni?
Ó lè mọ̀.
Thank you.
Mo rí pé o kì í ṣe àwọn ọmọ lébélébé. Mo rí pé o ní class gan. And that is why tara mi ò fi balẹ̀ látìgbà tí mo ti wọlé. Mo dẹ̀ rójú tó fún mi ẹ̀. Ọmọ ojú dẹ̀ ni mí.
Má sọ̀rọ̀ jù náà. Yeah. Gbogbo bó ṣe wọlé tó dúró tí ọmọ yẹn ara ṣe. Mo ti wo size ẹ̀, mo ti wo nǹkan tó wọ̀n, mo ti mọ bó ṣe máa rí. Yeah. Ó like me, àbí? No, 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 go straight to the point. Ó like me. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ibi báyìí, òun kọ́ láti máa sọ irú ọ̀rọ̀ tí ó fẹ́ bá mi sọ yẹn. Èmi níbì kan tá lè lọ, tá máa ti jókòó, tá máa sọ̀rọ̀ yẹn dáadáa, tá máa feel comfortable.
No, mi ò rírú eléyìí rí ni o. Ó yà mí lẹ́nu ni o. As in, o tẹ̀ tí jẹ́ kí n mọ nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn. Àbí báwo? Dóòmù tí mo fẹ́ sọ náà gangan nìyẹn, but tó wá yà mí lẹ́nu bó ṣe tètè sáré kàn go straight to the point. I don't understand.
Mi ò ní láti gbọ́ nǹkan kan tó fẹ́ sọ. Yes.
Ṣé ó ṣe gbọ́ ni, ó ṣe gbọ́ sétí? Èèyàn wà nínú room tó sanwó fún, àbẹ́mẹ̀ kó sanwó ni. Ẹ wá ní kí n lé ẹni yẹn jáde kẹ́yìn lè ráyè wọ ọbẹ̀. Ah, no, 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 kò lè ṣeé ṣe.
Ẹ wo bí ẹ̀yin náà ṣàjáde, ẹ̀yin náà ṣáà máa ṣọmọ, ẹ ṣáà máa ṣe fàájì. Mo gbé ọmọ yẹn wá, ọmọ yẹn dẹ̀ ń sọ fún mi, ẹ wo ọmọ yẹn ṣe rí. Ó sọ fún mi pé òun fún mi ní 35 minutes, pé láàárín 35 minutes tí mi ò bá wá nǹkan ṣe sí, òun á máa lọ. Ọmọ tó ti wá síbi ìdáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dẹ̀ sọ pé room 3 ló ń fẹ́. Room 3 tó dẹ̀ fẹ́ yẹn, ó dẹ̀ ní tóun ò bá ti rí, òun á máa lọ. Ọlọ́run ò ní báyé yín jẹ́, ìbànújẹ́ ò ní dé bá yín. Ẹ jọ̀ọ́.
Mi ò mọ̀ tá lè ṣe o, mi ò mọ̀ tá lè ṣe rárá.
Ẹ̀gbọ́n, ẹ farabalẹ̀, máa fún yín ní 20,000, máa fún yín ní 30,000. Kí ló ń ṣẹlẹ̀? Àdé ń sọ gbogbo ẹ̀, à ń sọ gbogbo ẹ̀, ẹ̀ kàn ń díjú pé ẹ̀rù pé mò ń ṣeré ni. Ẹ wò, I am very very sure wípé ₦55,000 ni mo kó jáde nílé, mo dà máa pa gbèdé sí 40,000. Very good. I am very sure wípé ₦55,000 ni mo kó jáde nígbà tí mo fẹ́ kúrò nílé. Abẹ́gbọ́, mo ti yọ ₦15,000 dání, 40,000 ẹ gbà.
Sórí tó bá wo èjì mi bí mo ṣe dàgbà tó yìí, ìwọ fúnra rẹ rí láti ọmọ 14 years, ọdún 14 níbo tí ń bóbìnrin lájọṣepọ̀. Tó bá wá ru ọdún 14 yẹn tó yọkò ní èjì mi, wàá rí iye obìnrin wọ́n fúnra rẹ̀ á tó pé ah, obìnrin tọkùnrin máa ti lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀ á ti pọ̀ gan. Ó pọ̀ o, ó pọ̀ gan o. Ṣùgbọ́n gbogbo wọn bá ṣe pọ̀ tó láyé yìí, mi ò rẹ̀ tó beautiful tó ẹ lójú mi. Mo máa love ẹ gan o. Ṣé yìí ni kí n sọ ni? Ebi yìí rí àwọ̀ yìí. Ṣé mo ní kí n sọ ni? Àbójú tó ń ṣe why, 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 why? I love you, I love you, I love you.
Ọ̀rọ̀ tẹ́ nǹkan tẹ̀tẹ̀ sódà pé mi gbọ́rú ẹ̀ rí. Torí àwọn kan wà ń tán bẹ́ẹ̀, wọ́n máa sọ pé àwọn ò lè fẹ́ tó ti bímọ rí, àwọn ò lè ṣe kinní kan.
Orí wọn burú ni, wọ́n ń ṣe èrè ni, wọn ò mọ test. Ó gbọ́ tí yóò bá sọ wípé abiyamọ ló mọwọ́ ọ̀jà.
Ló lè wà ọmọ, ló lè wà bí ṣá. 17, 32, 11, 8, 3.
I love you. I love you. I love you.
Kí ló dé, ẹ fà sókè?
Kí lè lè?
Tọ́lú ọ̀pẹ sí. Ẹ tàn sókè, ẹ tún tàn, ẹ tún tún tàn.
Ẹ ti
rí kíni?
Mi mọ̀ kọ́ tẹ̀ wá káàkiri látẹ̀kọ́ náà ní. Bí báwo?
Ara yóò balẹ̀ o. Kí ló dé gan-an?
Ara bí ó balẹ̀. Wọ́n fún mi ní 35 minutes. Ẹ sọ pé ara bí ó balẹ̀. Ẹ mọ̀ iye minutes tó ti kú òun ẹ̀ ni.
Máa dá owó yẹn padà fún yín o.
Ẹ má jẹ́ kó le tó yẹn. Ohun tẹ́ bá máa ṣe láti jẹ́ kẹ́ni yẹn kú òun mi ẹni kẹ́ ṣe. Ẹ jẹ́ ká bá kó tó. Kí lẹ̀ ń ṣe gangan?
Hotel ni mo ti ń ṣiṣẹ́ lóòótọ́. Maturity mi dẹ̀ gbé a lot of things. But gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò fẹ́ yé mi mọ́. And to my knowledge, this is the third time tó máa gbé arábìnrin yẹn wá sí hotel yìí lẹ́nìí. And to that third room, room 3, yàrá kẹta, yàrá kẹta, yàrá kẹta.
Are you sure?
I'm very, very sure.
Kí ló máa ṣàwọn èèyàn báyìí náà? Hello? Ẹ̀bà kọ́ àmàlà ni. Kí sì kọ́ ni mo ń pè jáde? Kí ni nọ́mbà reception? 102.
No, I thought you were customer.
Okay, thank you. Oh, hello, sir.
Ẹ jọ̀ọ́, kí ni òṣì? Kí ló fọ òṣì náà? Ẹ jọ̀ọ́, kí ló fọ orí burúkú lórí owó mi? Nígbà tí ṣe pé ó fún kòjọ́ fẹ̀lẹ̀ fún mi níbí, ṣé fẹ́ báyé mi jẹ́ ni? Wáyé! Èsì òṣìṣẹ́, èsì òṣìṣẹ́ mọ́.
AC.
Manager.
Okay, manager. Wọ́n ti ń bọ̀, sir.
Kí la fẹ́ ṣe báyìí? Kí la tún fẹ́ ṣe báyìí? Kí ni kí n farabalẹ̀ wo? Wọ́n fún mi ní 35 minutes, 35 minutes wọ́n fún mi ní kí n farabalẹ̀. What's that?
Hello, sir. Ẹ má bínú torí Ọlọ́run. Torí ẹ má bínú. Ẹ má bínú torí Ọlọ́run. AC inú room yẹn bó ṣe máa ń fún wa problem nìyẹn. Ó tún ti bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ nìyẹn. Mo máa wá nǹkan ṣe sínsìn.
Ní kíákíá kíákíá kíákíá. Room 3, room 3, yàrá kẹta.
Alright sir, mo ń bọ̀.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́. Ṣe rí bọ́lá máa bá yé ẹlòmíì jẹ́.
Akọ̀báyé ẹnìkan afẹ́ báyé ẹnìkan jẹ́, gbogbo yín lọ́lọ́pàá báyé ẹ̀jẹ̀.
Wo bí fún mi ní kí Comfort Suite.
Alẹ́ tí mo fi síbí nǹkan bó ló wà? Mo ń bẹ̀ sọ̀rọ̀ náà wọlé tí mo fi síbí bó ló wà náà.
Ó ti lọ sí bàṣà.
Inú bá ló wà, ó wà ní bá. Máníjà, ibo ló tún gbà? Máníjà.
Mi gbọ́.
Ẹ orú mú.
Yàrá mọ̀.
Ẹ.
Òru mú wọn.
Ah, ó mú mi gidi gan ni.
Ẹ jọ, kí ni extra package tó wà fi sọ̀rọ̀ ẹ̀ báyìí? Ẹ jọ, torí ọlọ lẹ́yìn ọmọ márùn-ún òru mú wọ. Jọ tápẹ́nu mọ́tò ni mo sọ pé ká wá ṣe nǹkan afẹ́ ṣe gangan kí n má gbọ́ hòtẹ́ẹ̀lì sọ̀rọ̀ ní dámi lóhùn.
Ẹ ṣì kò fẹ́ ṣìkà. Níbo lọ́wọ́ lọ́kùn lẹ́kọ̀lẹ́kọ̀ọ́.
Yes, Tani.
Manager ni sir. Ẹ rọra sir.
Ẹ excuse me. Ẹ ṣe dáadáa o. Ẹ ṣe rí ibi tí èèyàn bá fi ń pa owó, èèyàn maintain ẹni. Ẹ wo AC, AC ò ṣiṣẹ́. Ẹ jọ, ṣé kí n sún ooru ni?
Ẹ torí Ọlọ́run, ẹ má bínú, torí Ọlọ́run. Ẹ ṣe rí inú gbogbo rooms ta nílò tẹ ẹ, AC nìkan oṣù náà ló máa ń fún wa problem.
Ẹ sọ mi ní what?
Mo dẹ̀ ti pẹ́ tó máa wá ṣe, ó ti ń bọ̀ sin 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 sin.
Ẹ sọ Kẹ́mi wà nínú ooru, wọ́n máa ṣe é sì mọ́ wá lára, àbí? Tí mo sanwó tí ò ṣọ̀fẹ́. Ọkùnrin, use your brain, obìnrin ni gbogbo ìwà gbogbo ṣe ń sweat.
Torí Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ jọ, excuse me sir. Ẹ jọ, kí lẹ fẹ́?
Ẹ má bínú sir.
Ta lẹ béèrè náà?
Ẹ jọ̀ọ́, tó lọ́wọ́, mo ń wá yàrá kan ni.
Ẹ kàn lu, ẹ kàn bọ̀, ẹ kàn lu, ẹ kàn bọ̀. Ẹ wọ abẹ́ tẹ́ wàá fọgbẹ́ wò ni.
Níta ni?
Yàrá mọ́, ṣé wọ́n ló béèrè?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ máa lọ.
Ẹ̀dẹ̀ kò bí.
Ẹ wá, kí ló lè tó èkó tí ì lè tó yìí?
Mọ́níjà, máa fi kiri fọ lórí o.
Yóò tí tọrọ ọjà.
Ẹ jọ, kó bẹ, kó bẹ, kó bẹ, kó bẹ.
Brother, ẹ lọ, ẹ lọ, ẹ máa lọ náà, ẹ máa lọ, ẹ máa lọ.
Sísí kí a kò dàbí lọ́jọ́.
Wọ́n spy girlfriend mi.
Ẹ má bínú, torí Ọlọ́run, ẹ má bínú. Ṣé mo ní better offer fún yín?
Good.
Kí ni mo máa upgrade yín? Yàrá kan wà lókè.
Èmi ò lówó tí màá fi kún.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ mọ́mi wa, ẹ rọra mà.
Ìwé iṣẹ́ ló bá wa tún ara ṣe. Ah.
Ó yá, ẹ bá mi pe mọ́mi wa, ẹ ṣara jọ kẹ́ ẹ máa bọ̀ lókè. Ẹ jọ, ẹ jọ. Mi ò láìpẹ́ nǹkan tẹ́ ń ṣe yìí o.
Yàrá mọ́.
Wá wá wá, o ò ṣe nítorí Ọlọ́run, o ò ṣe nítorí Ọlọ́run.
Ṣe fi ké ẹ fi kàn. Ẹ kí kàn lọ
Ní kí ni wọ́n táìmù tí ló ti gba 40,000.
Yàrá mọ́, yàrá mọ́, òun fọwọ́ fẹ́ra bí àòkú ọ̀lọ́wọ́ ẹ. Àti ṣe anything kò tí mo gò méjì, èmi ò lágbára ju gò méjì lọ o, ọtí wọ́n bí o.
Ṣé nítorí obìnrin ló ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe?
Kì í ṣe nítorí obìnrin lásán, kì í ṣe nítorí obìnrin lásán lásán ó ní mo ṣe ń ṣe gbogbo eléyìí tí mo ń ṣe o. Mo ń ṣe nítorí obìnrin tó dojú ń gbèsè, mo ń ṣe nítorí obìnrin tó ṣe é kówó lé, mo ń ṣe nítorí obìnrin tó jẹ́ wípé tí èèyàn bá rí tí ò bá bojú wẹ̀yìn kó wò ó, àjẹkù ti sick ni. Ọkùnrin tó bá wà láàyè tó bá rí ẹ, torí gbogbo nǹkan tí Ọlọ́run dá sí ẹ lára ẹ, tó wá wú ẹ, tó kàn gbójú kúrò àbí tó pòṣé, ó yẹ kán gbérú ọkùnrin bẹ́ẹ̀ lọ sí Yaba apá òsì àbí kán gbé wá sí Abẹ́òkúta. Àbọ̀gbọ́ tán bá ti dí àrò kọ́kàn àbádọ́nù ẹ̀ síbẹ̀, àwọn tó lè tọ́jú ẹ̀ wọ́n á mú un bẹ̀. Bó o ṣe wà yìí, kò sí bí ìyà ṣe lè máa jẹ èèyàn tó láyé yìí. Tí wọ́n bá fún èèyàn ní físà Amẹ́ríkà, tí ó bá rí ẹ, tó bá ní kó mú kànnù méjèèjì nínú kó lọ Amẹ́ríkà àti kó mú ẹ, tó bá mú Amẹ́ríkà, ìyà yẹn ló máa pa. Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ nínú wọ àtìjọba ọ̀run. Tó bá gbé méjèèjì lẹ̀, kò sẹ́ni tí mo lè mú jù wọ́ lọ. Kí ìjọba ọ̀run máa bá tiẹ̀ lọ.
Ó yìí máa rí.
Fóònù wo ló ring? Fi fóònù lẹ̀. Kí ni oúnjẹ náà máa fẹ́ pè mí fún àbí drink? Mi ìdẹ̀ ní interest inú yẹn lọ́wọ́ yìí. Oúnjẹ wà ńlẹ̀, wọ́n fẹ́ máa pè mí fún oúnjẹ. Kí ni mo fẹ́ fi ṣe? And kò sí nǹkan kan tó fẹ́ tí mi ò ní ṣe fún ẹ. Kò sí iye tó fẹ́ tí mi ò ní fún ẹ. Presently, I'm in money. I mean, now I'm in money. Bó o ṣe wá yìí, mo lè fún ẹ ní ₦3 million kókó kan lọ fi ṣeré. I mean it. I'm serious.
Ṣé mo wípé mi tẹ̀tí ń lọ fẹ́ ṣá?
Ló ṣẹlẹ̀?
Ẹ má bínú, sir.
I'm sorry, I'm sorry, please.
Sir.
Kí ló ṣẹlẹ̀?
I'm so sorry, sir. Mo ti ń pè yín náà, mo rí pé ẹ ò gbé. Ẹ torí Ọlọ́run, bàbá tí wọ́n kúrò níbẹ̀ lẹ́ẹ̀kan yẹn.
Ta ni bàbá?
Bàbá tó kúrò ń bíbá yìí tẹ́yìn fi wọlé.
Wọ́n gbàgbé nǹkan síbi. Má dá bàbá yẹn lówó, oníwòròwò ló máa jẹ́. Mo ti rí lẹ́ẹ̀kan, sọ pé kó wá mú láàárọ̀ la.
Mi ò lè wá mú láàárọ̀ la. Mi ò lè wá mú láàárọ̀ la rárá rárá, ó wà very very urgent.
Mo ti lálejò.
Ah, o ti kí ló jẹ́ kó lálejò?
Ní kíni?
Jẹ́ kí wọlé kí mo tó fẹ́ kó jáde.
Ẹ fẹ́ mú nǹkan? Má bá yín mú. Kí ni nǹkan yín?
O lè mọ̀.
Gbogbo ilé tẹ̀ ṣe yẹ ẹ lẹ́bi. Gbogbo ilé tẹ̀ ṣe kì í ṣẹ̀bi yín o. Tó ti yẹyin sìn, ẹ̀yin kọ́ o, ẹni tó fà á rè ẹ tó akẹ́kọ̀ọ́ ẹ kúrò lọ́dọ̀. I'm very sorry. I'm very sorry. Ta ni?
Èmi ni.
Kí ló ṣẹlẹ̀? What is all this now? Kí ni gbogbo kí ló fa gbọ́ embarrassment, for God's sake? You see, a clean room, a clean room, ẹ lè clean ẹ dáadáa. Can you see this? Where are you going? Kí ni? Kí ló ṣẹlẹ̀?
Manager, AC yẹn tutù àbí?
I'm sorry, please. Ó ṣiṣẹ́ perfectly.
Perfectly.
Ó ṣiṣẹ́ perfectly.
Ẹ jọ, how come, manager, tí AC fi tutù sísìn tó dẹ̀ work perfectly?
Ẹ torí Ọlọ́run, ẹ má bínú. Bẹ́ẹ̀ ṣe jáde lọ yẹn, òun làwọn tó ń bá wa tó ṣe náà dé, wọ́n dẹ̀ ṣe lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ ń ṣiṣẹ́ ní ìsinsìn.
You are mad. Gbogbo tí mo fi kọ́ mi ò ju 5 minutes lọ. So ó tàn mí kúrò. I see. Manager, kò ń ṣe ọkùnrin tó ń parade tí mo sọ pé kí ló wá yìí, àbókọ́ yìí. Ṣọ́kọ lélẹ́yìí, àbí? Ok, wọ́n fi style lé mi kúrò nínú yàrá tí mo sanwó ẹ̀, àbí? Ó pretend bí ìgbà tí AC ò ṣiṣẹ́, àbí? Favour ẹyọ kan lókùn tó máa ṣe fún mi. Lọ sí yàrá tó fún mi lókè yẹn sí. Wá lọ pé ìyá arámọ́tà wá, ìyẹn woman tájọ lọ yẹn. Dóò kì í ṣe ìyàwó lé mi, àlè mi ni. Sọ wípé AC yàrá tá a gbà, room 3, yàrá kẹta. Sọ pé ó ti ṣiṣẹ́, kó máa bọ̀, ibi la máa sùn.
Báyé yìí. What? What is mo rò pé kò ṣe máa payọ. Ẹ wá bàbá ṣé ìyá wèrè ṣá.
Àjọba ìpara wa ni.
Tí bá gbá yín ní ẹ̀ṣẹ̀ ní ojú.
Ní yàrá mi.
Tí ìyá Rámọ́ bá dé, abẹ́gbọ́ ìyá Junior lè máa pè é.
Ní yàrá tèmi.
Ìgbà tí bá fọ́ ojú yín, ẹ ní dẹ́yẹ̀tọ̀ mọ̀ láàrin ìyá Junior àti ìyá Rámọ́.
Wà fojú ẹ ìwọ.
Ẹ bọ́ sí máa payọ.
Àjọba ìpara wa ni.
Nígbà máa fọ́ máa gbá yín lẹ́sẹ̀ lórí o.
Ní yàrá ọ̀dọ̀ mi.
Hello.
Jọ bẹ́ẹ̀ jàbọ̀, bẹ́ẹ̀ jàbọ̀, mo gbọ́ voice kan. I heard the voice.
Mr. Man, I take it easy.
Oh my God.
Calm down.
Hey, mo dáhùn.
Baba.
Ẹ jọ, ṣé ìyẹn ní voice yẹn? Àbí láti bòmí ló ti wá? Yé, ayé mi ta, look at my voice. Ẹ gbọ́ so sonorous voice. How are you?
Ẹ̀yin ò ṣe take it easy ní títí kí ẹ ṣe bí gentleman. I mean.
Ah, ayé mi o. Ẹ wo gentility. Jọ, kí ló fẹ́?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe ni wípé kẹ́ máa lọ.
Kò sí tó sọ pé kí n ṣe tí mi ní ṣe. Ó oníwà tó bí àdàbà.
Ah!
07055.
Tí ẹ bá pè jálẹ̀, tí ẹ bá pè jálẹ̀, ẹ wọ́n á gbà yín tí lọ́wọ́ mi.
Títorí ní kí n máa lọ.
Ẹ ní abẹ́jáwé, abẹ́jáwé, àgbàyà òṣì, ẹ wo éèjì yín tẹ̀ ń ṣe ìṣìná wèrè 555 wèrè àwọn bàbá òṣì.
No problem. No problem. 555 555.
I'm so sorry. I'm sorry, má bínú sí mi jọ pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Mo tẹ̀ ti bà mood mi jẹ́ gan.
You are a go-getter. Ó ṣe dá mi lójú sí ni wípé èèyàn tó jẹ́ pé tó bá ń fẹ́ nǹkan, tó ń wá nǹkan, gbogbo ọ̀nà tó bá mọ̀, òun ló máa fi get nǹkan yẹn.
Yes, that is me.
Because kò sí nǹkan tó wà spectacular ní orí three tàwa yìí. I mean, yàrá kẹta tí a wà yìí. Jẹ́ wípé mo ti wá bíbá ẹ̀ bí ẹ̀ẹ̀mejì lọ. I love you. I mean, I love you.
Lóòótọ́ mo níyàwó nílé. Àmọ́ ìyàwó mi ò bá mi sọ̀rọ̀ báyìí rí.
Lọ́wọ́ tí mo wà yìí, ìyàwó mi ò pàtàkì tó ẹ̀. Àṣé lóòótọ́ ni pé téèyàn ò bá dóko bàbá ẹlòmíì kò ní mọ̀ pé oko kan wà tó dáa ju oko bàbá òun lọ. Mo fẹ́ promise ẹ ipò o tún lè wojú mi lẹ́ẹ̀kejì kó sọ pé o love me. Ah, ah. Ní àárọ̀ ọ̀la, I mean tomorrow morning, 8:30 láàárọ̀ ọ̀la, àjọ máa dé báńkì ni. Màá dẹ̀ transfer ₦5 million sínú account ẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀, sọ pé wọ́n parọ́.
5 million?
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ owó yá, nǹkan tí mo fẹ́ ó ju owó lọ.
Kí ló fẹ́ tó ju owó lọ?
Ṣé o lè fún mi ní ayé ẹ?
Tí n bá délé, máa pé mọ́ èmi. Wọ́n sọ wípé tí ibi tí rí la wáyé, definitely máa ní ibi tó rí síbi kan. Máa bí wọ́n lè rí pé ta ló lọ rí. Tó bá jẹ́ daddy ni, máa bí daddy lè rí bó lè rí bí mi sí, máa dẹ̀ lọ wú, máa gbé fún ẹ kó o lè mọ̀ wípé kò sí nǹkan tí mi ò lè ṣe ni. Ó dàbí mo ṣe bá ẹ sọ̀rọ̀, àtòkù mi àtàyè mi, mo yọ̀ǹda. Kò sí bí odò ṣe tóbi tó tí ò kì í ní orísun. Ayọ̀ mi, ayọ̀ mi, ire mi, ire mi, ìbùkún mi, ìbùkún mi, orísun ẹ̀, orísun ẹ̀, mo fi lé ẹ lọ́wọ́, mo fi lé ẹ lọ́wọ́. Kò dídì ẹ, kò dídì. Kò rí bẹ́ẹ̀, mo ṣe bẹ́ẹ̀, mo ṣe bẹ́ẹ̀.
Àṣẹ.
Ẹni tó bá ṣàlẹ́rú òun ló lẹ́rù. Mo fún ẹ láyé mi.
Ó ṣe. Baby. Come.
Ah, ṣé sì wà ní ọwọ́ ẹ̀ ni? Ah! Ah! Come on, go now! Ah! Ayé mi, ayé mi, ayé mi. Kí ló ṣẹlẹ̀ báyìí?
Ó serious gan.
Ẹ kí ni nǹkan tó serious sọ fún mi?
Tó láyé ṣubú ni sá.
Ọlọ́run, Ọlọ́run, ah. Kí ló ń ṣẹlẹ̀ sí mi báyìí, Ọlọ́run? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí mi lásìkò ìbáyìí kò yé mi. Ẹ́ kò tí ì pẹ́ tí mo lose ₦10 million. Kí ló ń ṣẹlẹ̀ báyìí, Ọlọ́run? Ẹ wá ṣe tí àrèjì fún ìtókù kan lè mọ nǹkan tó kù lẹ̀ ká lè mọ bá ṣe fẹ́ tún bẹ̀rẹ̀.
Nǹkan tí mo ṣe sọ pé serious gangan ni because wọ́n ní kò ju bí 5 minutes tí trailer yẹn ṣubú ní mi tún gorí ọjà yẹn mọ́lẹ̀.
A lè rí kankan kó ní ọjà yẹn sá.
Ọ̀gá!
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 Hey!
Ọ̀gá!
Ọ̀gá!
Àwọn èèyàn, àwọn èèyàn! Ọ̀gá!
Ọ̀gá!
Daddy, sorry. Mummy. My dear, oúnjẹ ti ready o.
Ok, mo ti gbọ́, máa jẹ later.
Kí ni kúlẹ̀ tẹ̀ ń ṣe é sìn yìí? Àtìgbà tẹ̀ ti hospital dé, ẹ̀ tí jẹ kankan. Ẹ̀yin náà lẹ́ ń pariwo lọ hospital pé fẹ́ wálé. Ẹ tún wá wálé sí, ẹ̀ tún jẹun. Ṣé fẹ́ padà síbẹ̀ ni?
Ṣé mo tún fẹ́ padà síbẹ̀ báwo? Ọ̀rọ̀ wo ló tún sọ ìdúró lọ?
Yes.
Mo ní máa jẹ later.
Let's go and eat now.
Who is that? Come in.
Good afternoon. Báwo lára yín, ọ̀gá?
Fi ara mi lẹ̀. Báwo níbi tí ẹ lọ?
Ẹ sà, ó ń dágbára gan sà.
What is ó lágbára gan? Kí ni nǹkan tó lágbára gan?
Ẹ wo ọ̀gá, nǹkan tó ń ṣẹlẹ̀, mi ìrírí ẹ̀ rí o. Látijọ́ tí mo ti ń ṣiṣẹ́, mi ìrírí ẹ̀ rí sà. A ti submit proposal, wọ́n ti accept wa, then a ti bẹ̀rẹ̀ processing, a ti ṣe dé 95%.
Láti gbà wo ni? Láti last month tí mo ti ní ₦25 million ti bí òun ni mo ti expect ẹ.
Nǹkan tó ṣe ń yèmí náà lẹ́nu ni ẹ̀ àfi kẹ́ ní sùúrù. So wọ́n wá ní 5% tó kù kẹ́ẹ̀kọ́ sign, òun nìkan náà ní ká fi yanjú nǹkan tá à ń ṣe.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí?
Ẹ̀hún náà ni Ìgbà tí mo débẹ̀, nǹkan tó ń sọ fún mi ni pé àwọn ò bá company wa discuss 35 kọ́bọ̀, ká máa ti wàá sọ 35 million, pé àwọn ò rí anything tí wọ́n bá wa ní kankan ṣe. Kò tiẹ̀ yé mi sà. Mi understand nǹkan tó ń sọ.
35 million tá à ń ṣe prayer lé lórí.
Ó yé bẹ́ẹ̀ ni pé a kàn ń waste time láti bí ẹ̀ta tí ń ṣe meeting.
Daddy. My dear.
Ọ̀gá, ọ̀gá,
Ọ̀gá.
ọ̀gá, ọ̀gá.
Ṣe láti ìgbà náà ó láyé mi ò ti nítumọ̀ mọ́, ó láyé mi ò ti nítumọ̀ mọ́ ni mi ti rójútu ayé mi.
Ibẹ̀ ni ẹ ti kan orí burúkú tó ń dà yín láàmú.
Bàbá, ṣe rí promotion tán fún mi, wọ́n sọ di automatic demotion. Wọ́n ní kí n máa padà sẹ́nu gate, kí n di gate man. Ah, ayé mi bàjẹ́.
Sí ọ. Ǹjẹ́ tí ẹ bá rí arábìnrin ọ̀hún, ẹ lè dá mọ̀?
Ah, mo dá mọ̀ bàbá, mo dá mọ̀.
Kò sẹ́ni tó mọ̀ nù yín, ẹ dá mọ̀ mọ́. Ǹjẹ́ ẹ pàdé wèrè kan lọ́nà ńgbà tí ẹ ń bọ̀ lọ́dọ̀ mi?
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú, ilé bàbá Fádọlá ni mò ń béèrè.
Bàbá Fádọlá.
Ẹ babaláwo báyìí.
Fádọlá, ok. Ẹ wọ, ẹ lọ straight báyìí. Ṣe ilé tẹ̀ ń wò lọ́kàn yẹn? Tẹ bá ti kọjá ìtẹ́ tí ń sálẹ̀ díẹ̀, ẹ máa ráwọn èèyàn kẹ́ béèrè wọn lọ́wọ́. Kò jìnnà síbẹ̀.
Kò jìnnà síbẹ̀. Ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
What? Wọ́n bí? Wọ́n bí? Ṣé èmi ni mi ń pè ẹ́ tí ò dá mi lóhùn? Níwọ̀. Wọ́n ọ máa padà wá bẹ̀ mí pé ká jẹjẹ dínà ni.
Ah, mo rí.
Mo rí. Mo rí.
Arábìnrin ọ̀hún nìyẹn.
Hey! Yé! Yé! Ah!
How come? Kí ló tó fi rí bẹ́ẹ̀?
Ìwọ lọ sọ́dà bẹ́ẹ̀.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Báwo?
Ní ọjọ́ kẹta oṣù kẹta ọdún tá a wà yìí náà, ìjọ tí ẹ rèé kan àgbákò yìí, kí wọ́n tó kúrò nínú ilé, ìyàwó rẹ̀ fún ọ ní nǹkan kan, bóyá oúnjẹ ní o tàbí omi mímu tàbí àgbo, ìyún ní òye mi.
Olúwa jọ̀ọ́, tí 35 million naira jẹ́ kó tún bọ́ sí mi lọ́wọ́.
Ó sì máa bọ́ sí, ó tẹ̀ ti bọ́ sí náà, ó ti bọ́ sí nítorí pé Ọlọ́run wa, Ọlọ́run aláṣẹ ti di.
Ẹ́. 5:30. What is going on? Kí ló ṣe? 5:30. Kí ló dé?
Ẹ̀yin ìyá mi, ẹ má jẹ́ ń kú báyìí, ẹ má jẹ́ ń kú báyìí o, ẹ má jẹ́ ń kú báyìí o, ẹ má jẹ́ ń kú báyìí o. Ẹ ọlọ́ṣẹ̀ bá fún ọ láìpọ̀ gẹ̀gẹ̀, ọmọ arìnrìn kogun lójú. Ẹ pajú orin dà lára mi.
Ẹ pajú irin dà lára mi. Ẹ pajú irin dà lára mi. Ooo, ẹ pajú irin dà lára mi. Kò ní dáa fún ọ. Kò ní yẹ ọ́ bí mo ṣe ń wọ̀ yìí. Kò ní yẹ ọ́ bí mo ṣe ń wọ̀ yìí. Wà alákòóbá ọmọ yìí. Kò ní dáa fún ọ.
Kí ló dé ṣe pé fún mi?
Ṣé làákàyè ò sọ fún ọ? Àmì ara ò sọ fún ọ wípé ọmọkùnrin tó o bá ṣe gbẹ̀yìn kò yẹ kó o bá ṣe, kò yẹ kó o bá alájọṣepọ̀. Ṣé làákàyè ò sọ fún ọ? Làákàyè ọ ti fi tiẹ̀ kó bá tèmi. Ẹlẹ́dàá àwọn méjì tó ti gbà tẹ́lẹ̀ tó wà níbí kò wúlò mọ́, kò wúlò mọ́. Ọmọkùnrin tó o bá ṣe pọ̀ gbẹ̀yìn ó ti bà gbogbo ẹ̀ jẹ́.
Mo ti rò pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí mi.
Ìyá mi, ẹ gbà mí. Jáde, jáde bí mo ti ń wọ̀ yìí, jáde bí mo ti ń wọ̀ yìí.
Ẹ má jẹ́ kí n jáde. Ẹ bá mi wá, ẹ bá mi wá kọ̀ọ̀kan tó lè tù mí.
Bọ́ọ̀ bá jáde nǹkan bọ̀.
Bàbá, ẹ fún mi kọ́ tó lè tù mí lára, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Bàbá.
Òun ló bà tọmọbìnrin ọ̀hún jẹ́.
Bàbá o, àtìgbà náà láyé mi ti bàjẹ́ tí ó ti ní túmọ̀.
Ah.
Àtìgbà náà láyé mi ti dàrú.
Ah, bàbá, ṣe rí promotion tán fún mi. Ó ní àfi tí bá máa padà sẹ́nu gate, kí n di gate man, kí n di gate man, bàbá. Ah!
Kò burú, ibi tí ayé yín ti dojúrú nù tí ọ̀la tó ṣe mọ́.
Ah!
Bàbá, ẹ jọ̀ọ́, ṣé wá sí ibi tàdé ṣé ibi tàdé kí lọ́nà àbáyọ fún mi?
Ah! Ah, bàbá, kí ni ọ̀nà àbáyọ fún mi, bàbá? Kí ni ọ̀nà àbáyọ fún mi, bàbá? Kí ni ọ̀nà àbáyọ fún mi, bàbá?
Ẹ bá wà bẹ́ẹ̀ darí pé mi lọ́wọ́ mi mọ́ ju ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́.
Ẹ wò ó, ọ̀nà àbáyọ ń bẹ fún yín.
Yes, sir.
Àmọ́ arábìnrin ọ̀hún náà ni ọ̀nà àbáyọ yín o. Ṣé ẹ wá rẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta ń tẹ́ ẹ bá arábìnrin ṣe nígbà tí ara rẹ̀ yá, ẹ wà wá kan, ẹ wà bá a ní nǹkan yẹn papọ̀ ní ọjọ́ kan ṣo. Bẹ́ẹ̀ ni.
Mo dead.
Tẹ́ ẹ bá ti bá a ní nǹkan pọ̀, ẹnìkọ̀ọ̀kan ẹ mú nǹkan tẹ́ ẹ máa fi nu nǹkan ọmọkùnrin yín, òun lẹ́ẹ̀kọ́ wá sọ́dọ̀ mi tá a fi wọ́nà àbáyọ fún yín.
Mo dead.
Kí n bá wèrè lájọṣepọ̀.
Mo dead.
Bàbá, my comrade. Comrade Kayode A. Kayode have sex with a mad woman, a comrade like me.
Bẹ́ẹ̀nu sọ́hun kọ́ńpìlẹ̀tì kan. Ṣé ìwọ mọ̀ pé kọ́ńpìlẹ̀tì ẹ ti wọ mi láti jọ ti bá arábìnrin sùn? Ẹ wá gbọ́ mi o. Tẹ́ ẹ bá rí bá sùn lónìí, ayé yín ti dáa.
Lónìí. Ẹni.
Tí ọmọ lónìí.
Ẹni.
Tọ́ba iyẹ̀ lónìí. Tẹ́ ẹ rí bá sùn, bọ̀ sí i ọ. Ìgbà ẹ lọ́ mọ̀ pé kọ́ńpìlẹ̀tì ò sì ní ọ.
Wọ́n tí wèrè ẹsẹ̀.
Sọ rírí pé eré rẹ ti dà, ìwọ gẹ́ ti di wèrè kọ́mílẹ́jì. Níbẹ̀ nu yàrá mi. Sọ rí wọ, ọ ṣe gùn tóun, ọ sì mọ súnkì díẹ̀ díẹ̀ nígbà ìyá bá nawọ́ mú ọ. Àánú wọ ló ṣe mí. Tẹ́ ẹ̀ bá rí ọtí kékeré bẹ̀rẹ̀ orí burúkú tó wúwo níbi tó wúwo lọ ti gbé orí burúkú lọ tẹ̀lé àwọn ní táwọn yìí ń ṣe, ìwọ náà rè ṣe. Sọ yẹ kí kinní rẹ ọmọ ẹ̀kọ́ máa gbé rí.
Ńgbà Olódùmarè fẹ́ kẹ́ ọ, tó fẹ́ kọ́ ọ, fẹ́ gbé ajé lé ọ lọ́wọ́, kò sì fi ṣe ń tọ́ da. Ọ̀wá mọ̀ ọ̀rànjú ọ̀rànjú kàn mọ́ ń tọ́ rẹwà. Yóò mọ̀ pé ntọ́ bá rẹwà máa korò ńgbà mí. Adùn adùn tí ò ju ìṣẹ́jú 2 sí 3 lọ.
Ibo ni bẹ́ẹ̀?
Ibi ló wà, ibi ni.
Máa kọ́ ṣe jẹ́ kó.
Ibi ni wèrè wà, ibi báyìí mo ti pàdé ẹ̀ ńgbà tí mo ń bọ̀, tí mo ṣe ń wọlé ń bọ̀ báyìí, ibi báyìí mo ti pàdé ẹ̀, ó dá mi dúró lọ́nà.
Wèrè tó pàdé ọ̀dà báyìí sí.
Ah, ibi ni mo ti pàdé wèrè wọ́n ní kíní.
Ẹ wá náà, kí ni èjì ẹ̀ náà? Ó dà kókó ló ẹ ti dàrú o. Ó lè ń dà mí láàmú. Ẹ̀hó mi, ó lè ń dà mí láàmú.
Èmi ò ráyè gbogbo ẹjọ́ yẹn.
Mo rò kórìí ẹ̀ ò pé ni.
Nǹkan tó paápọ̀ ló paápọ̀, èmi ò ráyè gbogbo ẹjọ́ yìí o.
Ohun tó pa èmi àti wọ́pọ̀ ló.
Yes.
Shut up, please, let me talk, please. Sir, good afternoon, please. Jọ, wèrè ni mo bè.
Wèrè là ń béèrè. Wèrè là ń wá. Lóòótọ́ lóòótọ́, àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí à ń wá wèrè ni.
Ṣé mo jọ wèrè wájú yín ni?
Kò ṣe mí wèrè. Èmi mo kọ́kọ́ rí wèrè.
Èmi wèrè ń bí rè.
Ṣé ẹni tẹ́ bá fẹ́ kí ẹbí yín kọ̀ọ̀kan kó ya wèrè ní ọdún yìí, tí ẹ̀yin gangan fẹ́ ya wèrè, ẹ má tún bí mi ní nǹkan tó ń jẹ́ wèrè mọ́. Níbo ẹ kó ṣùkẹ́ kúrò lọ́nà jàre.
Ah ah, but
listen, listen, what's all this?
Ṣe pé kíní yóò lọ́pọlọ nu? Ṣe pé kíní yóò lọ́pọlọ nu?
Kí ló ṣẹlẹ̀?
Ṣe pé kíní yóò lọ́pọlọ nu báyìí?
Comrade, do you people realize I'm a comrade?
Comrade, comrade. Abeg jọ, comrade, kí ló ń comrade?
Ọ president ò kí ń ya wèrè ni. Senator ò kí ń ya wèrè tó wá ní ordinary comrade.
Oh, comrade is ordinary.
Ó lè jẹ́ comrade wèrè, are you sick?
Ẹ bóyá máa jẹ́ nìyẹn.
Kí ni gbogbo ilé báyìí? Àwọn olórí burúkú ni tí mo bá dòwò pọ̀ báyìí.
Èmi tó jẹ́ pé lucky boy ló pè mí lọ́tọ́ bẹ̀rẹ̀ sí máa pè mí comrade.
Lucky boy orí burúkú. Lucky orí burúkú. Káì.
Kí ló ṣẹlẹ̀?
Àti kọjá ẹ̀. Àti kọjá ẹ̀. Lóòótọ́.
Ẹ ṣe n tó faṣọ tuntun bora, ṣé wèrè máa faṣọ tuntun bora ni?
Ṣe pé orí eléyìí ti dàrú? Ṣe pé eléyìí ti dàrú? Wọ́n sọ pé aṣọ aláṣọ lọ̀gá ń dàbòrà. Aṣọ wo ni wèrè ò lè dàbòrà? Tẹ́jú tí wèrè bá rí aṣọ wedding, tó bá rí aṣọ pásítọ̀, á wọ̀, á fi kọ́là sí. Ní kíni?
Observe.
Kíni?
Ó wọ socks.
Ó tọ́ ni ó wọ socks.
Ẹ ṣe máa wọ socks báyìí tó ṣe ń lọ party. Ó wọ socks.
Ó sùn, ó daṣọ bóró, ó wọ socks. Wèrè yẹn lè ti dá.
Ẹ dúró.
Ó lè ti dá.
Ẹ dúró. Ẹ dúró.
Alaye, kí ló ń ṣẹlẹ̀ mẹ́rin? Wọ̀kan wọ̀kan wọ̀kan. Jára ẹ̀, jára ẹ̀.
Bá dàgbà dúró ṣe rẹ̀.
Má jára ẹ̀.
Kí ló ṣe? Mo ti ní kò ní màá dá sùn títà mọ́. Ẹ ò ń gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Brothers, brothers, brothers in arms. Ẹ wò, nǹkan tẹ́mi ò lè ẹ mọ̀ tó ṣẹlẹ̀. Mo bẹ́ à tí bàbá ṣe nǹkan tí mo rò yìí, ó lè work. Mo believe pé collective effort òun ló lè help wa ní matter yìí. Tá a bá ṣiṣẹ́ papọ̀, tá a combine, tá a bá structure gbogbo effort wa through the same channel, tá a bá try láti jọ wo strategy tá a lè combine láti fi wá wèrè yẹn papọ̀, tá a jọ ṣiṣẹ́, tá a communicate, ẹ mọ̀ pé the same interest náà la.
Wàhálà ò lè what is all this? Ẹ jẹ́ àbẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ yìí.
Ọmọ ìyá lè máa jẹ ilé òṣọmọ.
Ìyá mi.
Ẹ má sábà. How mean anyhow.
Ẹ dẹ̀ sáré wá bẹ́ẹ̀ yẹn.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run. Ó ti tó bí ìṣẹ́jú 5 tá a ti ń rìn bíi à ń bọ̀ láti bẹ̀ yẹn. Ṣó ti yẹ yín, a ò rí anybody ara yín la ṣe máa rí ẹsẹ̀. Wèrè là ń wá. Wèrè yẹn obìnrin báyìí ni Ó ṣàrí dáadáa, obìnrin ni.
Wèrè ni,
obìnrin gidi ni, wèrè ni, àdúgbò yìí ni ó wà.
Ẹ má bínú, ẹ má bínú. Bóyá bí wọ́n ṣe béèrè lọ́wọ́ yín ní ẹjọ́ tó lọ́, ẹ má bínú. Ẹ ní rí dààmú.
Ẹ ní rí dààmú.
Ẹ jọ̀ọ́, gbogbo àwọn ọmọ yìí kọ̀ọ̀kan ni wọn ò ní rírú dààmú tá à ń
Gbogbo àwọn ọmọ yìí kọ̀ọ̀kan ni wọn ò ní rírú dààmú yìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó rọ̀ lọ. Nǹkan tá à ń try, nǹkan tó ń sọ ni pé, nǹkan tá à ń sọ ni pé ẹ wèrè là ń wà lágbègbè yìí dẹ̀ ni wèrè yẹn wà. Bóyá ẹ̀yin kan tiẹ̀ fojú gan ni àbí nǹkan kan àbí.
Madam, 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 sorry. Sorry for everything. Sorry for the inconvenience. Sorry for everything, madam. What they are trying to say is this. Ṣé bá wa rí wèrè?
A ò sọ pé ẹ̀yin wèrè.
No, you are not.
So ti yẹn ẹ̀ ní ya wèrè, ọmọ yín ò ní ya wèrè, ọkọ yín ò ní ya wèrè. Torí ọmọ ni wọ́n pè yín tẹ́lẹ̀, ìgbà tá a súnmọ́ yín a rí wípé ìyá ni yín, ọkọ yín ò ní ya wèrè, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. A ò sọ pé wèrè ni yín. Bọ̀ ṣe Ẹ jọ̀ọ́.
bá wa rí wèrè.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, mi mọ pakọ tẹ̀ ń sọ, àmọ́ bí mo ṣe ń bọ̀ sìn, mo pàdé wèrè kan láìpẹ́ ń sìn.
Wèrè?
Ẹ wèrè.
Níbo? Wèrè? Níbo?
Wèrè! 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 Wọ́n rí wèrè.
Ó ní ẹ, ó ní ẹ, ó ní ẹ, ó ní ẹ. No, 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 I need that plan. Listen, I need that plan. Okay, sir. Everything we plan in my well.
Yes, sir.
Kí la máa ṣe?
Baba, baba, dèmú báyìí. Ẹ bá mu lẹ́sẹ̀. Ẹ wá dìbò lẹ́sẹ̀. Ẹ lẹ́sẹ̀. Ẹ jà
lẹ́sẹ̀ jà lẹ́sẹ̀ jà.
Yeah! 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 Ah!
Ẹ wá gbọ́ mi o, tẹ́ ẹ bá rí bá sùn lónìí, ayé mi ti dáa.
Lónìí.
Lónìí.
Ẹni.
Tí ọmọ lónìí.
Ẹni.
Tọ́ bá yẹ lónìí, tẹ́ ẹ rí bá sùn bọ̀ sí iyọ̀, ìgbà ẹ lọ́ mọ̀ pé kọ́míléètì ò sí ní ọ. Sáré wọ̀ ọ ṣe gùn tó ń wọ́n sì máa súnkì díẹ̀ díẹ̀ nígbà ìyá bá nawọ́ mú ọ.
Síbẹ̀. Yeah. Ah! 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 I'm finished. I'm finished. Ah!
Sáré kiri o, àsáré àti dọlọ́rọ̀ kiri, àsáré kiri o, àsáré àti dọlọ́rọ̀ kiri. Girigiri owó la màmí ń lé.